Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtí àti Bàbá Àlùbáríkà Wẹ́bí Dànù, ìyẹn ní ìlú Ìgbòdú ní Ìkòròdú Ọ̀gá Ẹ̀lùkùmẹ̀dẹ́. Lórí ètò lẹ́nìí, kí la máa gbé yẹ̀wò lórí ètò? Tewétegbò òun la fẹ́ lọ. Orí tewétegbò la máa lọ lẹ́nìí ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáńlá. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, bàbá, ẹ bá mi kí àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́.
Ìyá olóyè ní Kòòdú.
Bàbá o.
Èèyàn ní mọ̀ pé oníròyìn ní nọ́ọ̀sì lèyìn ó pè yín. Oníròyìn fáwọn nọ́ọ̀sì.
Mo jọ nọ́ọ̀sì ni, bàbá.
Ẹjọ́ wọn o.
Tọ̀, bóyá màmá gan bẹ̀rẹ̀ ń sìn o, bóyá màá dẹ̀ lọ sí, màá lọ sí hospital, bóyá kí n dẹ̀ lọ kọ́ nọ́ọ̀sì mọ́ tara mi náà.
Ìyẹn náà dà. Ẹ̀yà kóògùn náà mọ̀.
Tọ̀, bàbá, lórí ètò lẹ́ni mo ti àti fẹ́ sọ̀rọ̀ tewétegbò.
Ẹ kóògùn mọ́.
So Èmi náà ní láìdé aya góòlù yéwé.
Alhamdulillah, Ọlọ́run ṣeun.
Báyìí bàbá, lẹ́ni lórí ètò wa ní tewétegbò ni a fẹ́ lọ. A fẹ́ sọ̀rọ̀ lórí ewé ajé. Ewé wo ló ń jẹ́ ewé ajé? Iṣẹ́ wo ló ń ṣe?
Ah, Yèyé Oge.
Sir?
Ìyá olóyè ní Kòòdú.
Sir.
Ewé pọ̀ sórí ewé ajé òun. Àwọn míì á tún máa pè ní ewé sẹfúnsẹfún. Sẹfúnsẹfún yẹn tó bá jẹ́ gbogbo èso ewé ajé ìkẹfun ni. Àkún white, àṣẹ Ọlọ́run bẹ lórí ewé ajé. Ajé òkúkú lùsọ̀. Téèyàn bá jẹ́ ewé ajé dání, wọ́n já fọ́mọdé ní kékeré. Wọ́n á pè àwọn àgbà, wọ́n á ní mo jáwé ajé lọ́mọ yìí lọ́wọ́. Wọ́n já fún ìyá ọmọ tó bá lóyún. A ní bí wọ́n á ṣe ṣe, wọ́n á ní kó fi wẹ̀. Ṣé o mọ̀ pé gbogbo ntẹ́dà ò bá jẹ́, àwọn òbí ní wọ́pọ̀lọpọ̀ fọ́mọ. Oríire òbí ní wà fún, orí ibú fẹ́lòmíì òbí ló wà fún. Ọmọ tí wọ́n bá jẹ́wé ajé fún, àbágbà tó bá lo ewé ajé, arájé jẹ. Ǹjẹ́ wòlíì ni? Ǹjẹ́ àfáà ni? Ǹjẹ́ babaláwo ni? Ẹ́n? Kan ní gbogbo wa.
Jẹ́ mọ́sàlẹ̀ tètè ni.
Ọmọ mi ìlú gángan tó ní tó kọjú fẹ́ nìkan.
Ẹ̀yìn ló kọ.
Ẹ̀yìn lẹ́lòmíì. À ń tanra wa ní ọ̀kan gbogbo wa. Kò sí wòlíì tí èlò àjò. Kò sí àfáà tí ò ní mọ́ lu àjò. Kò sí babaláwo tí ò ní mọ́ lu àjò. Sórí wọn ní Ọlọ́run kọ́ àjò. Àṣejù lọ́lọ́run ọ̀fẹ́. Sórí ewé ajé, ewé àṣẹ ni.
Ewé àṣẹ.
Ewé àṣẹ ni. Sórí ẹ̀fọ́ tá ń jẹun, ewé ẹ̀fọ́ náà àṣẹ ni. Ó rí i pé tí abiyamọ bá bímọ, wọn á mú ewé efinrin, wọn á wá mú ewé ewédú mọ́, wọn á fi ṣe ọbẹ̀ pé kó má bàa fi lè ní jẹ̀díjẹ̀dí. Tí ó bá ti ń jẹ, ọmọ tí ó máa mu ọyàn, tí ó máa mu fúdù tó dùn, kò ní jẹ́ kí jẹ̀díjẹ̀dí ọmọ máa fà á mu lọ́yàn, ọmọ ó sì máa jẹ. So wá rí ata tá ń jẹ lẹ́nu, tí ń tàyàn lẹ́nu, àṣẹ Ọlọ́run ni. Sórí ewé ajé, ìpìsẹ̀lẹ̀ ọlá ni. Olókun olókun tí máa ń hóhun, kì í somi òkun ní máa ń hó. Ajé wà níbi òkun. Ajé yẹn orí gbùngbùn báyìí, ó tóbi ju owó ẹyọ lọ. A wá ní kọ́lọ̀kọ́lọ̀ bíi kọ́lọ̀ ìgbín, ṣùgbọ́n ó ń dán mọ́ránmọ́rán lára jùgbín lọ. Ó wá jọ owó ẹyọ, ó wá tóbi, ó tọ́wọ́ èèyàn. Tẹ bá gbé e sétí, a máa hó. Ìyẹn lajé. Ajé olókun nù, fi wọ́n lẹ̀. Ara àwọn iṣẹ́ ni, òun náà wá, ó rìnrìn àjò tí ẹ ní. Ẹ délé awo ẹ̀ mọ̀. Ó jáde ni. Ọlọ́run. Sórí ewé ajé, bó ṣe yẹ kó ṣe nu. Ewé ajé, ewé ajé, tí wọ́n bá mú ewé ajé, wọ́n á wá wá ẹyẹlé funfun. Kí ló ní mo wí?
Ẹyẹlé funfun.
Wọ́n á wá àásìrẹ́ lọ́sẹ̀ rẹ̀.
Àṣìrẹ́.
Lọ́sẹ̀. Sórí tá a bá dóko níjọ́un, Torí enini, kí ni wọ́n ń pè lénini? Enini ni pé ọ̀nà tí wọ́n bá dá, wọn á ru ọ̀nà lọ gbórógbó. Enini ni pé koríko tó máa ń wà ńlẹ̀ẹ́lẹ̀ téèyàn máa ń fẹsẹ̀ gbá lóko, á ti wá kó omi, wọ́n á wá sán ọ̀nà oko, wọ́n á wá sán, wọ́n á wá sán, wọ́n á wá sán, wọ́n á wá sán ọ̀nà kan oko. Tẹ bá ń jí lóko ẹ̀ ní máa fẹsẹ̀ gbá enini. Ẹ̀hẹ́n, ìyẹn tẹ bá wá rí ẹyẹ àṣẹ kó jù báyìí lọ, ọ̀nà yẹn ní ọmọ wa họ lọ, ní ọmọ họ bọ̀, ní ọmọ họ lọ. Wọ́n máa fi ní àásì rẹ̀ ò lọ́kọ́, àásì rẹ̀ ò ládàá, ọ̀nà tó mọ́ làásì rẹ̀ rìn. Ẹlẹ́dàá mi jọmọ yóò rí ọ̀nà tó mọ́. Ọmọ yẹn á wá fi, wọ́n á wá fi ṣiṣẹ́, wọ́n á kó mi méjì méwé ajé, á fi wẹ̀. Gbogbo ìgbà téèyàn bá máa lọ, èèyàn fẹ́ ṣiṣẹ́, wọn ò jó ríṣẹ́ ṣe. Èèyàn lówó kò gbádùn rẹ̀, ó lè má gbádùn obìnrin. Èèyàn lówó kò gbádùn ọkọ. Ayé ló wà ń díẹ̀, àìjẹ́wé ajé sọ́wọ́ ni. Èèyàn láláàánú lára kò ṣe ni láàánú, àìjẹ́wé ajé ni, wọn ò jó láàánú lára ni. Èèyàn ń ṣe nǹkan kò bá láàánú pàdé, àìjẹ́wé ajé ni, wọn ò jó láàánú lára ni. Kódà béèyàn ò síbẹ̀, wọ́n pe ewé ajé, wọ́n á fi bẹ̀lẹ́dẹ̀ èèyàn. Ajé òkúkú lùsọ̀.
Onísùn.
Ajé tó wọlé alára, ajé kó wọlé mi lónìí o. Ajé tó wọlé ajérò o, ajé kó wọlé mi lónìí o. Tó wọlé ọ̀rọ̀ gún àga, ajé kó tó wọlé àlùbáríkà ní gbódú, ajé kó wọlé
mi tó wọlé yèyé oge, ajé kó wọlé mi náà sọ tèmi, àwọn tó wà nílé náà sọ.
Tó wọlé yèyé oge, ajé kó wọlé mi, kó wọlé ojú tó lé, ajé kó wọlé mi lónìí o. Sọ wá rí ajé òkúkú lùsọ̀, ẹni ọba wọlé rẹ̀ ní rajé jẹ, ní rajé mu, ní rajé ná, ní rajé lò. Kì í sò nìkan o, ibẹ̀ lẹ̀lá wà o, ibẹ̀ ni ẹ̀là wà. Ẹ̀là ni èyí bá gbogbo igi oko wọ́wé. Ibẹ̀ lọ̀pọ̀tọ́ wà, bí ọ̀pọ̀tọ́ bá dájà sí, ibẹ̀ ni gbogbo ẹranko bá ná. Wọ́n fi ewé ọ̀pọ̀tọ́, èso ọ̀pọ̀tọ́, wọ́n á fi tẹ̀lú. Kí ni oní mo wí?
Tẹ̀lúdó.
Ah, wọ́n máa fi tẹ̀lú dó o. Tí wọ́n á fi tẹ ìlú dó, tí gbogbo ìlú, gbogbo ìlú ayé, gbogbo àwọn èèyàn ayé, wọ́n á máa nífẹ̀ẹ́ ń tọ̀hún, wọ́n á máa wábẹ̀ wá nájà, wọ́n máa ń tẹ ọjà dó lọ́jà fi kún. Ó ní pé tí wọ́n bá ń sọ pé, tí wọ́n bá ń tàn èèyàn, kéèyàn má tan rẹ̀. Kí ni oní mo wí?
Wọ́n máa ń tọ̀yàn kéèyàn máa tọ̀yàn.
Ọ̀nà bo wọ́n fi tọ̀yàn? Kí ni oní mo wí?
Kí ni?
Ọ̀dọ́jà alẹ̀, o ò ṣe kó kún. Ọ̀wọ́n á ń pera rẹ̀ bàbá ọjà. Èso oníṣòwò, wọ́n lọ fi ẹ́ joyè bàbá ọjà. Tí wọ́n bá ń tàn ọ̀wọ́ mọ́ tán rẹ̀. Kí ló ní mo wí?
Ẹni tí ò ń ṣe oníṣòwò tó lọ fi ṣe bàbá ọjà. Wọ́n bá ń tàn kó má tàn rẹ̀.
Ẹni tó dájà lẹ̀ tí ò ṣe kéèyàn wá bá a náà, tí wọ́n bá ń tàn kọ́ mọ́ tán rẹ̀. Ọjà tí wọ́n bá ń kún tó tájé bá wọbẹ̀ làwọn èèyàn ń rà. Wọ́n á mú ewé ajé, wọ́n á fọ̀kan kún kan, wọ́n á fi kan kéjì, wọ́n á mú kòkò rúgúdú, wọ́n á fi ṣe ajé sínú ọjà. Gbogbo èrò ibẹ̀ á máa dà gìrìgìrì. Wọ́n fi dà sí ṣọ́ọ̀bù, gbogbo èrò á máa dà gìrìgìrì. Wọ́n fi dà sínú ilé. Ilé àdàpésìn ọlà, gbogbo ayé a máa wọ́ ń bẹ̀, ìdùnnú a máa ṣẹlẹ̀ ń bẹ̀. Ewé ajé ní wọlé ẹni, ewé ajé wọ́n fi ṣàṣejẹ ọlà ni o. Wọ́n máa fi ewé ajé, wọ́n fi ṣàṣejẹ ọlà ni. Ewé ajé wọ́n máa fi tẹ ọjà dó ni, kájé fi máa wọbẹ̀. Ewé ajé wọ́n fi tẹ̀lú ni. Ewé ajé téèyàn bá ń rìnrìn àjò àbí èèyàn wà nírìn àjò tọ́nà bá pin mọ́, wọ́n á ní kó lọ wó omi àgbọn. Wọ́n á wá mú ewé ajé òdòdó tó ń sàn, wọ́n á wá fi pe ẹlẹ́dẹ̀, wọ́n á wá mú omi àgbọn. Ah, má jẹ́ tú àṣírí iṣẹ́ tán.
Ẹni tó bá nídìí ẹ̀ kó pe bàbá àlùbáríkà.
So wọ́n wá fi ṣe é téèyàn bá wà láláboyún, wọ́n á ní kó, wọ́n á tún ṣe é, Aláboyún á fi wẹ̀, ọmọ rẹ̀ ó wà tètè rájé jẹ. Ìgbà bá bímọ náà, ọmọ á rájé jẹ, ọmọ á rájé mu. Àwọn èèyàn tí ó bá máa jò, tí wọ́n bá yọ̀lẹ, aláìní kan tí wọ́n ní tóbìnrin bá lóyún, ọkọ ò ní rówó, kí ni ẹ wàá fi ṣèkómọ? Ṣé rí ọ̀rọ̀ ẹ̀tàn mi fẹ́ kí wọ́n máa tán ni. Àwọn Yorùbá sì máa tanra wọn. Ìyàwó rẹ̀ tó lóyún ni ò jẹ́ ó rówó. Sọ́mọ ò ní jẹun. Ṣé àlejò oṣù 9 bá ní lógìgì ní Ìjẹ̀bú fi ní wé rẹ́dí omi rẹ́dí? Kí ni mo wí?
Wé rẹ́dí omi rẹ́dí.
Só mọ̀ pé ó máa dòyún, só bọ́nú ẹ̀ só lọ́kì. Tó bá bọ́ bẹ́ẹ̀ ó mú lọ́kì, ìyẹn múra ayé rẹ̀ kalẹ̀ ní. Ẹ mọ̀jà máa tanra wa.
Ayé jẹ mọ́sàlẹ̀ tètè mọ́.
Àní ẹ mọ̀jà máa jẹ́ mọ́. Ẹ jẹ́ ká pèsè ọlá lẹ̀dí ọmọ. Ẹ jẹ́ kétéèyàn bá ti ṣe wéwé ajé, wéwé sásàmùrà, wéwé ọ̀pọ̀tọ́, gbomi àgbàrá òòṣà, ẹ wá àwọn nǹkan, ẹ fi mọ́ kàkàkà dínà mágbàrá lànà fún ni. Ìyàwó lóyún, ó múra kalẹ̀ dé. Àwọn wá ń ṣe, yọ̀dà lénìí, yọ̀dà lọ́la, ó jókòó sójú kan náà. Ọ̀lẹ lọ́ba ayé ẹlòmíì jẹ́, ayé wà o. Tó ń dínà bọ̀tì ọ̀lẹ lọ́pọ̀ tẹlòmíì. Àwọn ìyá bàbá mi ń jọ ajé obì lẹ́nu báyìí, a tú sí wa lẹ́nu, á wà máa jẹ́. Wọ́n á ní kí ni mọ̀mọ́ kí lẹ̀ tó fún wa jẹ, wọ́n á ní ajíjobì Kì í ráre ayé.
kì í ráre.
Àgbàlagbà jọ̀nù ntọ́mọ̀ lóògùn ní sà fún wa o. Ọwọ́ á rí bí àbí ò rí bẹ́ẹ̀. Àgbà mélòó ló jobì tó tu sẹ́nu ọmọ ẹ̀ nísìn? Àgbà mélòó ló jowé ajé fọ́mọ rẹ̀? Àgbà mélòó ló ń gan jáwé ajé tíyàwó bá ti lóyún, àmọ́ parọ́ mọ́ pé obìnrin lóyún ni ní ọdún náà mọ́. Tó ọ̀bá bí ọ̀bá múra, bó ló ṣe ràgbò tó fi sìnkú mọ́, bó ló ṣe rẹwù ọmọ, bó ló ṣe sanwó ọsibítù? Ọ̀lẹ ní sáyé ẹlòmíì ní èjò ṣáájò. Ewé ajé òkúkú lùsọ̀ tó wọlé alára kó wọlé wa, tó wọlé ajérò kó wọlé wa, tó wọlé ọ̀rọ̀gún àga tó wọlé wa. Ewé wà o. Kí ló ní mo wí?
Ewé wà. Ẹ bàbá, ewé ajé yìí ṣó légbò àbí ewé nìkan ni?
Ah, igi tó légbò ní bọ̀ tí egbò rẹ̀ ṣe tó pọ̀. Egbò igi ajé wọn yìí lò.
Ewé ẹ̀ nìkan.
Ewé ni wọ́n máa ń sábà lò torí pé tó bá ti ṣe tẹ bá fẹ́ lò, ṣùgbọ́n nínú àsèjẹ míì bí ewé ajé bá ti pọ̀, wọ́n á tú mọ́ egbò, wọ́n á wá ṣe papọ̀ pé oore tí ó ní gbòǹgbò ni mo fẹ́ ní. So get ọ̀rọ̀ mi? Ṣùgbọ́n iṣẹ́ ajé, iṣẹ́ ọdún kan, iṣẹ́ ọdún 2 ni, ṣùgbọ́n tó bá ti wá di pé ẹ tú egbò dí rẹ̀, nǹkan tí èèyàn fẹ́ kó máa pẹ́ lọ ni wọ́n máa fi ṣe.
Ẹ wo, ẹ̀yin ará ilé, wọ́n ní ewé ajé, wọ́n ní ìwọ tó bá lọ, ìyàwó ẹ̀ bá lọ lóyún tó lọ ń sọ pé because ìyàwó ẹ̀ lóyún, wọ́n ní o múra sọ́rọ̀ ara ẹ̀ nìyẹn o. Wọ́n ní o ready, má ready gbà tó mọ̀ pé ò tí ready. Òun lẹ
Wé ready.
Wé ready, omi ready.
So mọ̀ pé máa dóyún. So bọ́nú ẹ̀ so lọ́kì.
Lọ́kì. Ẹ wo, ẹ̀yin ará ilé, la ṣe sọ fún yín pé kí ajé kó fi lé gbogbo wa ṣe bùgbé, kó fọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùgbé, kí ajé kó má ṣì lọ lọ́dẹ̀dẹ̀ wa àti ní ilé iṣẹ́ tiwa. Ayédèkẹ́ kàn sí bàbá àlùbáríkà Awẹ́bídànù tó wà ní Igbódú, níbo ní tẹ bá ti ń bí kíbi tẹ bá ti ń bọ̀, ẹ dé Ìkòròdú Garage, mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Igbódú Junction, ẹ béèrè bàbá àlùbáríkà Awẹ́bídànù, wọ́n á mú yín débẹ̀. Tàbí kẹ́ pè 08023829492, 08023829492. Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́wé ajé o, ajé ò ní fi wálẹ̀ o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.